Mi láti ìgbà tí ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, mo ti wà bí mo ti sùn bí láìmọye gbà. Ibi ni mo ti kúrò sí tí mo fi bọ́ síta.
Ibi tó wà náà rèé láti jọjọ́ yìí. Èmi ni mo fi ìbòjú bo gbogbo yín lójú kí nǹkan tó ṣẹlẹ̀ kó lè bá ṣẹlẹ̀. Ìran kínní lẹ́rí yẹn o, ẹ kú palẹ̀mọ́ ìran kejì.
Ah, jọ tó lọ́hùn, gbogbo nǹkan tí mo bá ṣe fún ẹ, jọ̀ọ́ dáríjì mi, dáríjì mi. Kí ni mo ṣe tó le tó yìí? Kí ni mo ṣe tó le tó yìí? Mo ti bẹ̀bẹ̀, dáríjì mi. Mo rẹran lọ́jà ni, mi ò mọ irú ẹran tó jẹ. Mo kàn déédéé rẹran ni. Tí bá mọ̀ pé irú ẹran tí mo rà ní ẹ̀mí ní rà á.
Lẹ́ẹ̀kejì tí màá bí ẹ rè, mo ní ṣé o mọ̀ mí?
Mo ní mi ò mọ̀, ẹran ni mo mọ̀. Mo ẹran tí mo rà ni mo mọ̀. Tó ẹran yẹn bá tó bá padà dé ẹran sí mi ní dẹ́ mọ̀ mọ́ mi lè mọ̀.
Ìran kínní lórí. Nígbà tó bá máa fi ríran kejì, ìkẹta, ìkẹrin, ìkarùn, dórí kẹfà, wàá mọ owó èèyàn tí mo jẹ́. Ṣé o ti gbọ́? Ẹ kú ojú lọ́nà.
Má ṣe lè fún mi, má ṣe lè fún mi. Ha!